Ẹ gbà wá, ọmọ Yorùbá, wọ́n ti lọ́ọ́ fi wá negotiate o. Láyéláyé kò ní ṣẹlẹ̀, láyéláyé a ò ní gbà áyà da gbogbo ẹ̀rú ni. Ọmọ Yorùbá, this is a general announcement fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n ti lọ́ọ́ fi wá negotiate, wọ́n ti lọ́ọ́ fi wá gba nǹkan tá a lérò. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, nǹkan mẹ́ta ni mo wá bẹ́ fún yín. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tí news bá kàn lára, kó jọ̀ọ́ kó má bínú. I need to be specific, I sorry, I need to be sincere with my people and I need to be sincere with myself. Kí tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní kọ̀ọ̀kan, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Professor Banji Akintoye, Chief Sunday Igboho, they are the only leader that we have in this movement. They are the only one that can speak for us. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé olóyè Sunday Igboho, bàbá Professor Banji Akintoye, Ọláyọmí Kóìkì, for now, àwọn tí wọ́n sì lè jáde tí wọ́n lè sọ̀rọ̀ nìyẹn. Tẹ́ máa mọ̀ pọ́wọ́ wá látọ̀dọ̀ Professor Banji Akintoye tàbí Chief Sunday Igboho. Mo dárúkọ Ọláyọmí Kóìkì nítorí key role tí wọ́n play ní movement, and again is also the spokesperson of Chief Sunday Igboho. Ohun tó bá sọ, Ìgbòho ló sọ. Now, òun ló fà á tí mo ti fẹ́ tú àṣírí yìí. Àwọn àgbààgbà olórí burúkú bá ṣàǹfààní kan, wọ́n ti lọ́n fi wá negotiate báyìí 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 báyìí. Nǹkan mẹ́ta ni mo gbé wá sẹ̀. Mo sọ fún yín, mo ní èmi ọmọ yín Masbi TV. Tẹ bá ti subscribe to YouTube channel mi, ẹ fi yòókù lẹ́fọ̀ọ́ lọ́hùn. Tẹ bá ti subscribe, tẹ́ ń wo fídíò, tẹ́ ń tẹ̀lé instruction tí mò ń fi sílẹ̀, àjọba máa progress. Mo sọ̀rọ̀ kan fún yín níjẹta. Ah, kábíyèsí Elédùmarè, ọba tí ó fẹ́ àbòsí, ọba tí ó fẹ́ rọ́, ọba tí ó fẹ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kú. Ọmọ Yorùbá, lọ́wọ́lọ́wọ́ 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 báyìí báyìí, wọ́n ń fi wá negotiate lọ́wọ́lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé anybody tó bá lọ fún anybody ní political appointment nítorí pé ó parọ́ fún wọn pé a fẹ́ drop Yorùbá Nation, ẹni yẹn parọ́ fún yín ni. Bàbá Bọ́lá bẹ̀ Tinubu, ẹjẹ́ àlàmọ́lẹ̀. Bàbá Tinubu, tẹ́ anybody bá ń fi yín lọ́kàn balẹ̀ báwa tá à ń ṣe Yorùbá Nation àti pé a ti gbé wálẹ̀, a ò ṣe mọ́, ẹni yẹn kò fẹ́ gbowó lọ́wọ́ yín, tàn yín ni, because Yorùbá Nation is unstoppable. Yorùbá Nation is not negotiable. Yorùbá Nation is not optional. What we want, ẹ̀yin èèyàn wa, kí la fẹ́? We want freedom, not just freedom with clause, not just freedom with condition, not just freedom for freedom's sake. No, we want freedom with sovereignty. We want to regain our freedom. The only thing you can give to us that we appreciate officially as indigenous people of Yoruba land is freedom. Bàbá Tinubu, allegedly, àwọn formation kọ́kọ́ mi lára sí yìí tí mo fẹ́ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá kí a gbọ́. Àwọn olórí burúkú àgbàlagbà Yorùbá kan tó ń sọ fún wa pé Yorùbá Nation ò lè work. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti lọ ń fi wá negotiate both home and abroad. Ẹ wo iye oṣù tí mo ti sọ fún yín pé mo receive intel yẹn, tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ wá ń rí àrídájú ẹ̀ lè níyì. Can you imagine? Can you imagine? Káwọn kọ́ bẹ́ẹ̀ láyà torí pé wọ́n fẹ́ jẹ́ kó fún wa ní Ìjẹ̀bú State with other three states. Ọmọ Yorùbá, ẹ má gọra yín, ń tẹ́ bá gbọ́ lẹ́nu mi, confirm ni. Kódà ó ṣeé ṣe kí n pe àwọn àgbààgbà wa wọlé sórí iṣu ìtọ́rọ̀ bá débẹ̀ tàbí tó bá wù mí. Ọmọ Yorùbá, Ìjẹ̀bú State tẹ̀rí tí wọ́n ń propose yẹn àti state mẹ́ta kan, no, state mẹ́rin kan á jẹ́, is it altogether to be five or four states? Àwọn kan wà, wọ́n ti lọ bá àwọn Fúlàní cabal, wọ́n ti fi wá negotiate. Tẹ́ bá fẹ́ jẹ́ ká pariwo Yorùbá Nation mọ́, àbá Gbòho sọ̀rọ̀.
Àbá bàbá Akíntóyè sọ̀rọ̀, ẹ fún wa kàn báyìí, tẹ bá ti fún wa. Ǹjẹ́ wọn tó béèrè àná, mo jáde, mo wá sọ̀rọ̀ lórí nǹkan tí wọ́n béèrè, torí pé kò tí ì sí evidence tó solid, mo dákẹ́. But lẹ́ẹ̀ni nísìnyí, nígbà tí mo tún ti rí mi, kí n sọ pé allegedly, because ẹlẹ́ran, for the benefit of doubt, kí n lo allegedly. Now, armed forest guard tí wọ́n fẹ́ ṣe, wọ́n fi negotiate pé ẹ máa fún wa ní security kwẹ́kwẹ́ kan ká lè fi rú àwọn ọmọ Yorùbá lójú, kọ́kọ́ wọn lè balẹ̀ pé security ti wà. Kábíyèsí Elédùmarè, ṣé ẹ̀jẹ̀ ló dẹ̀ ń rọrùn lára àwọn kan sá? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fura o. Mo máa ń sọ fún yín pé kò ń ṣe gbogbo wa tá à ń sọ Yorùbá ní Yorùbá o. Kò kì í ṣe gbogbo wa tá à ń sọ Yorùbá òun la jẹ́ ọmọ Yorùbá o. Ṣéyàn lè jọmọ Yorùbá kó dẹ̀ fẹ́ tán more than 300 million people? Àwa ọmọ Yorùbá all over the world, we are more than 300 million. We are the most populated black in the world. Yes, gbogbo ẹnu ni mo fi sọ, we are more than 300 million. À ń pariwo pé Fúlàní ń pa wá, wọ́n ń jí wa gbé, wọ́n ń gba ransom, wọ́n fi tipátipá bá àwọn ìyàwó wa lò, wọ́n fi tipátipá bá àwọn àbúrò wa obìnrin lò, wọ́n fi tipátipá bá àwọn ẹ̀gbọ́n wa obìnrin lò. Kódà wọ́n á tún máa fi tipátipá bá ọkùnrin míì sùn tí wọ́n bá róbìnrin lé. Wọ́n máa tì nǹkan ọmọkùnrin wọn bọ ìwòdì ọmọkùnrin míì kó tó pa. Wọ́n á gba ransom, wọ́n á tún pa á. Ní nǹkan bẹ́ẹ̀ yẹn ń ṣẹlẹ̀. Àwa ń pariwo genuinely. Professor Banji Akíntóyè, wọ́n ń pariwo genuinely. Bàbá Kíkẹ́ Chief Sunday Igboho, wọ́n ń pariwo genuinely. Ọláyọmí Kóìkì pariwo genuinely. Gbogbo world media pariwo genuinely. Bàbá Prince Albert, Prince Albert, àyànfẹ́ Olódùmarè, kò ní bàjẹ́ fún bàbá yẹn. Bàbá mi Prince Albert Olúṣọlá, bàbá àgbàlagbà, mo ka sókè fún yín bàbá. Àwọn àgbà tá a fi ń tọrọ àgbà ilẹ̀ Yorùbá nìyẹn, tó jẹ́ pé ṣàpátàrà là ń sítọ́. Tí itọ́ bá ti ń yí láyìí jù, ó ti ń lọ́wọ́ kan wá pánú ni. Bàbá Olúṣọlá, mo gbé fún yín. Lára àwọn àgbà tó ṣètò ọmọ Yorùbá dílẹ̀dílẹ̀ nìyẹn, tí wọ́n fọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ṣeré, tí wọ́n fọ̀rọ̀ bàbá Akíntóyè ṣeré, tí wọ́n fọ̀rọ̀ Yorùbá Nation ṣeré, kódà wọ́n fọ̀rọ̀ Masbi TV ṣeré. Èèyàn bí mentor mi ni wọ́n, Ọláyọmí Kóìkì, the whitest lion ever lived, àti yàwá Ìyédára and others like that. Now, àwa ń pariwo pé a fẹ́ òmìnira, pé wọ́n ń pa wá, wọ́n ń jí wa gbé. Ẹ̀yin wá ní kó organize security kwẹ́kwẹ́ kan. Nígbà tí mo rí uniform, tí mo rí ìmúra àwọn armed forest guard yẹn, àánú ìran Yorùbá dẹ̀ ṣe mí. Ẹ pè kan ní armed forest guard tó fẹ́ lọ flush gbogbo inú forest wa mọ́, níbi tí àwọn tí wọ́n ń lo bazooka wà, níbi táwọn tó ń lo machine gun wà, níbi táwọn tó ń lo drone wà, attacking drone, destroyer drone tó ń lò tó wà. Ẹ wá ní kó gbé double barrel, wọ́n á lòdà ṣẹ́kẹ́ gbòòlà gá, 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 lọ́fẹ̀ẹ́ fi fèsì Fúlàní. Ọmọ Yorùbá, á better ẹ jẹ́ kí a tètè bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé anybody tó bá lọ bá bàbá Tinubu àbáwọn Fúlàní, tó wá ń fi wọ́n lọ́kàn balẹ̀ pé ẹ fún wa ká fi tu àwọn èèyàn wa lójú, ẹ dẹ̀ fún wa ní state tuntun márùn-ún sí ilẹ̀ Yorùbá, káwa Yorùbá náà lè balance pé ẹ ilẹ̀ Haúsá ní state báyìí, ó yẹ fún wa náà ní state márùn-ún sí. Ìjẹ̀bú State wà ń bẹ̀ pẹ̀lú four other states. Bàbá Tinubu, tẹ bá rí anybody tó sọ fún yín pé a fẹ́ drop Yorùbá Nation, ẹni ẹ fẹ́ gbá yín ni o. Ọlọ́run dẹ̀ ṣe, ẹ̀yin náà mọ orí èèyàn tó mọ yín Olóyè Sunday Igboho jẹ́, ẹ mọ orí èèyàn tí bàbá Akíntóyè jẹ́, ẹ mọ̀ pé wọn ò ní ever change mind wọn.
Irú àwọn àtàjọ ọmọ kéékèèké yìí gan, we will never change our mind for money. Kí ni wọ́n ti fi lọ? Kí ni wọ́n ti fi lọ àwọn èèyàn? We don't just want it. What we want is freedom. Òmìnira la fẹ́. Ẹ bá bá kọ sí ní comment section wípé òmìnira la fẹ́. Now that is that about that. Ọmọ Yorùbá, kí ni mo sọ? That is that about that. Nǹkan mẹ́ta ni mo ní mo gbé wá. Ẹyọ kan bẹ̀ ni pé wọ́n ti lọ fi wá negotiate. Yes, one is going on right now. Mo lè sọ pé happening now, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ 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 lọ́wọ́lọ́wọ́, ó ń ṣẹlẹ̀ yá. Gbẹnu ni mo fi sọ, ó ń ṣẹlẹ̀. Ẹni tó bá dẹ̀ tó gbangba sùn lọ́yẹ kó jáde kó wá sọ fún mi pé kò pé rọ́mù pa. Yes, bàbá tí ẹ wo, kí n tó bọ́ sí ìpele kejì, kí n sáré play information tí mo gbọ́ fún yín lè ní. Ìpele kejì yẹn, òun ni ọ̀rọ̀ bàbá wa olóyè Sunday Igboho. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn ni ẹ ti ń wà worry. Ẹ ṣe sùúrù. Ó yẹ kí ẹ mọ̀ kọ́ máa dé mò ní sọ̀ nǹkan kó má ṣe é. Kábíyèsí Elédùmarè, kò sẹ́ni tó ti ọmọ Adéyẹmọ jáde tí wọ́n fi jáde nígbà tí wọ́n jáde. Wọ́n jáde nígbà tó wù wọ́n kó jáde. Now, kó tó di pé a máa bọ́ sí ìpele kejì, ẹja sáré díẹ̀ ka ìpolówó ọjà, torí message tó ń dàbò mi ti pọ̀ jù. Máa jọ àlejò máa dira fún wa.
Sísẹ́lẹsẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà lórí ẹ̀yọ̀ olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgàjìgà bí ẹ̀kọ́ akọ̀rọ̀bàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wọjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayé táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùnmọ̀lú lórí ọkiri ojú oorun ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kò sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì o abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kóró olóko ní ògún. Ìwọ náà rẹ̀ yóò tá rẹ ló pọ̀ lọ́lọ́.
Ẹ káàbọ̀ padà yìí nìyẹn wa. Bàbá Máyégún, wọ́n jẹ́ ògbóǹtarìgì babaláwo tó gbọ́ fábẹ́núwẹ̀jú. Ẹ fẹ́ dira ni, ẹ fẹ́ rúbọ ni, ẹ fẹ́ tẹfá ni, ẹ fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀ ni, ẹ fẹ́ gbàwé ìgbélùú ẹ lórí ọkọ ẹ lórí aya, anything that has to do with spirituality, gbogbo àwọn tó ń contact wọn, kò tí ì sẹ́ni tí ó dúpẹ́ lọ́wọ́ wa. Òun ló fà á tá a sì ṣe ń gbé wọn wá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń dá mi Masbi TV jọ̀ọ́ jọ ayélujára babaláwo ìgbé tó máa dira fún wa. Oògùn tó ń bọ̀ yìí, káwọn má kọ̀ kú dànù anyhow. Ẹ lọ pé bàbá Máyégún, ẹni tí mo sì ní nọ́mbà ẹ̀ nìyẹn tí mo lè release for now. Now, ẹ ká padà sí ìpè, ká bọ́ sí ìpele kejì. Ìpele kejì òun ni ọ̀rọ̀ rally. Fún ẹ̀yin èèyàn wa tẹ́ ń pariwo ẹ máa bí sí rally tó fẹ́ ṣe náà lélẹ́yìí, tẹ́ ń ṣe lẹ́yà, tẹ́ ń ṣẹ̀sìn, tẹ́ ń ṣe kinní kan, kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ rárá àti rárá. Kò sẹ́ni tó ń ṣẹ̀sìn, a ò ṣẹ̀sìn. Ọlọ́run rẹ̀ ní jẹ́ kẹ́yìn náà ṣẹ̀sìn. A ní mi ní dá èpè yẹn padà fún yín, torí mo mọ̀ pé ìtara lẹ fi ń sọ̀rọ̀. Mo mọ̀ pé ohun tí ò yé yín ló fa ìtara tẹ fi sọ̀rọ̀, but èmi fi wá ń dá yín lójú báyìí pé èmi ọmọ yín Masbi TV, ẹ lọ fọkàn yín balẹ̀. Gbogbo yín lẹ mọ bí mo ṣe súnmọ́ bàbá wa olóyè Sunday Igboho, mo ṣe súnmọ́ bàbá Professor Banji Akíntóyè. Mi ì ní sọ nǹkan tí ò bá rí bẹ́ẹ̀ fún yín. Mo kúrò ní ẹni tí akọ̀ jáde fẹ́ wá sọ̀rọ̀ nítorí pé bí a ń wá view tàbí ó ń wówó àbí no, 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 no. Kọ́lọ́n ti kẹ́ wa jù bẹ́ẹ̀ yẹn lọ. Owó ni ò sí. Kò sígbà tí màá jáde tí màá sọ̀rọ̀ tẹ́yìn olólùfẹ́ mi ò ní bá mi gbọ́. Kò sígbà tí màá jáde tí màá sọ̀rọ̀ tẹ́yìn aláàánú ọmọ Yorùbá tí ẹ ò ní comment, tí ẹ ní pín fídíò yìí káàkiri. Ẹ lọ fọkàn yín balẹ̀, mega rally ń bọ̀. Eléyìí tá à ń ṣe yìí, Àwọn bàbá wa George Akínọlá nǹkan, àwọn náà gbìyànjú ni. Ọmọ Yorùbá ní gbogbo wa. Ohun tí wọ́n ń ṣe yìí ló ń pè ní mega house to house awareness. Eégún láti ń kẹ́rì ìgbàlẹ̀, ó dé tán. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, eégún ńlá wọn ló máa kẹ́yìn ìgbàlẹ̀. Eléyìí tá à ń ṣe lọ́wọ́ yìí náà, ara ẹ̀ náà ni, is a means of awareness. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa George Architect Akínọlá àti bàbá wa Ẹ̀mọ̀lá. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn náà. Wọ́n gbìyànjú ni, wọ́n ṣe rí. Kò sẹ́ni tó gbòmìnira rí nu wa. We are all trying our possible best. Ẹ má jẹ́ ká condemn àwọn tí wọ́n ń ṣe. Gbogbo ayé ló mọ̀ wípé olóyè Sunday Igboho lọ́lọ́run fi rally ràn. Gbogbo ayé ló mọ̀ wípé olóyè Sunday Igboho lọ́lọ́run fi awareness hàn. Gbogbo ayé ló mọ̀. Eléyìí tá à ń ṣe, ó dàbí ìgbà téèyàn bá fẹ́ gbin àgbọn tàbó fẹ́ gbin ọ̀gẹ̀dẹ̀, tó wá kọ́kọ́ tó ń túnlẹ̀ yẹn ṣe, tó ń wọ́n mi sí, tó ń ṣe oríṣiríṣi, tó ń fi fertilizer sí, so that tí àgbọn tó bá kọ̀ gbin àgbọn sí, á lè ní soft landing. Ó yá now, ó ní àwọn statistic kan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. À ń wo bí táwọn èèyàn ti ń ṣe, à ń wo bí táwọn èèyàn ò ti ṣe. Gbogbo bẹ́ẹ̀ ṣe rí táwọn èèyàn wà lè is for many reasons. Alákọ̀ọ́kọ́, a gbọ́ wípé àwọn Fúlàní fẹ́ ya wọlé, pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní pa àwọn tó nífọ̀ tó lè kọ́ná nílùú tọ́jú ọmọ Yorùbá. Information yẹn reach wa, intel yẹn kàn wá lára. Ó dẹ̀ dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá náà ló ti gbọ́. A lot of media presenters ni wọ́n ti sọ síta. Kódà ààrẹ Laji Abbas tí wọ́n jẹ́ ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, wọ́n sọ náà. Wọ́n ní àwọn Fúlàní wọ́n plan ogun kan lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ fẹ́ pé tó bá bẹ̀rẹ̀ ogun yẹn, àwọn Fúlàní máa ya dé in millions. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa wá bẹ́ẹ̀, wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sáré kàbàkàbà. Ẹ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀ wá. So eléyìí tá à ń ṣe yìí, ó dàbí ìgbà tá a ṣe ń wọ́n mi sílẹ̀ ni. Ṣèbá pé mi kò fly drone, mi ì ṣe anything, mi show face. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tí oníkálukú ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Láìpẹ́ láì jì, àwa ti mọjọ́ àti mọṣù, ṣùgbọ́n òun ṣe ohun tá a máa sọ síta. Láìpẹ́ láì jìnà, bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà kọ́ máa wá lead mega rally. Tí ò bá rí bẹ́ẹ̀, tí bá kí ẹ má dáhùn mọ́. Láìpẹ́ láì jìnà, èmi sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ já lọ fọkàn wa balẹ̀. Ẹ má jà máa rí níyì pé bóyá wọ́n mú yín ṣeré, ẹ wọ́n gbé yín lọ bólóṣèlú, ẹ kíní kan kíní kan. No, ẹ má jà ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ káwọn leader wa kó máa regret. Ẹ má jẹ́ káwọn leader wa kó máa rí nírí pé a ò ní ìmọ̀ nípa nǹkan táwọn ń ṣe. Yeah, èmi náà at first, I'm not happy with that rally. Gbogbo yín náà lè rí meeting kan tá a lọ ṣe tí newspaper gbé mi, tó gbé ogun akọ̀, tó gbé Ọláyẹmí Kóìkì, tó gbé Mr. Ọláyẹmí Kóìkì, tó gbé Táíwò Thomas, tó gbé mi, tó gbé many many people táwa ò tiẹ̀ mọ̀. Kẹ́ lè mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ rà. Ẹ fọkàn yín balẹ̀, ọmọ Yorùbá. Mo lómìnira ti dé tán. Eré lẹ pé ní ẹ já máa wò ó, watch and see. Ẹ gbọ́, let's watch and see what is about to happen. It's about to happen. Ìtàwọn bàbá wa ń ṣe yìí náà, ẹ já sowọ́pọ̀ pẹ̀lú wọn. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀, àwọn tó jẹ́ èèyàn wa ní gbogbo state, mo ti bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ jáde. Èmi ò kọ́ ẹ̀ kọ́ lè rémi kí n jáde, torí èmi yìí ẹ̀ target ni mí. So tí mi bá máa jáde, a máa jáde in convoy. Àìrìnpọ̀ méjò ló ń fìyà jọ méjò. Tó bá ṣì rí a lot of people, wọ́n lè má ṣe kankan, but trust me, tó bá rí mi láàrin èrò, wọ́n á ṣe nǹkan fún àwọn tó wà níbẹ̀. Abẹ́rẹ́ tèmi á dẹ̀ lọ kọ́nà okùn tó dí.
Ṣé wàá dáa kí n dá wàhálà lẹ̀ sáwọn tó wà ní lọ́rùn? So that's it. Láìpẹ́ láì jìnnà, ọmọ Adéyẹmọ dé tán. Ẹni tọ́lọ́run fi iṣẹ́ ogun rán, ó dé tán. Ẹni tọ́lọ́run fi iṣẹ́ rally rán, ó dé tán. Ẹni tọ́lọ́run fi iṣẹ́ ká sọ̀rọ̀ kó rí bẹ́ẹ̀, ó dé tán. A sọ pé àwọn bàbá Akínọlá náà ò ṣe dáadáa o, wọ́n ṣe dáadáa, ṣùgbọ́n area of specialization oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo sọ kọ́kọ́ fún wa níbi àbí about 2 weeks ago, mo ní àwa tá à ń ṣe Yorùbá Nation pọ̀, àwa media nìkan lẹ́kọ̀ọ́ mọ̀, àwa media nìkan lẹ mọ̀, torí àwa dẹ̀ gbójú síta, à ń sọ̀rọ̀ lórí social media. We have more than 20 to 25 departments in Yorùbá Nation. We have media, we have awareness department, we have security department, we have legal department, we have, ẹ tẹ má jẹ́ kí n sọ gbogbo strategy, kí n má sọ kí ni wá síta. We have a lot of departments. Mr. George Akínọlá, awareness department nílé lọ́wà, iṣẹ́ tí wọ́n ló kàn báyìí lẹ fi rí tó fi jáde tí wọ́n ní káwọn ọmọ Yorùbá ká dúró sílé wa for many reasons. Bí àwọn èèyàn ṣe wà nílé káàkiri tó ń ṣe fídíò yẹn, we are making statistics. A dẹ̀ ń wo ibi térò pọ̀ sí, kà ń wo ibi tó máa ti bẹ̀rẹ̀, kà ń wo ibi tá a máa parí ẹ̀ sí, à ń wo ibi tá a máa kúrò, tá a máa move lọ. Ẹ ṣáà máa wòran àwọn olórí wa. Mo fẹ́ kẹ́ mọ̀ pé wọ́n stupid, wọ́n dẹ̀ gọ̀. Yes, ẹ dẹ̀ má gbàgbé, kó tó di pé Yorùbá Nation bẹ̀rẹ̀, àwa ẹgbẹ́ kan wà ta lọ káàkiri, ta lọ bọ gbogbo àwọn ta jẹ́ founder ẹgbẹ́, ta ní ẹgbẹ́ kí Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Irú èmi sì, orúkọ ẹgbẹ́ mi ni Ẹgbẹ́ Ìdánilẹ́kọ̀ọ́ Ìjàgbara tó Dájú. Yá, a máa ń ṣe meeting both offline and online. We have some that are only online members, yẹn làwọn tá a jọ ń ṣe Zoom meeting, tí a jọ ń ṣe WhatsApp meeting, tá a ṣe Telegram meeting. Now, wọ́n sọ fún wa ńgbà yẹn, nígbà tá a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, wọ́n ní ó le, wọ́n ní ó ta kókó ṣùgbọ́n ó ṣeé ṣe, ó le, ó ta kókó ṣùgbọ́n ó ṣeé ṣe. Wọ́n ní tó bá ti kun tíntínní kílẹ̀ Yorùbá gba òmìnira, á dàbí pé gbogbo nǹkan tá à ń ṣe á dàbí nonsense, kò ní fẹ́ nítumọ̀ mọ́ lójú àwọn èèyàn, á dàbí pé kò sọ́nà bẹ́ẹ̀ mọ́, á dàbí pé comedy là ń ṣe, á dàbí pé àwọn bàbá sàlá ni wá, which tẹ bá wò dáadáa, ẹ rí i pé here comes the time, àsìkò yẹn la wà báyìí. Ẹ àsìkò yẹn la wà báyìí. Ẹ má gbàgbé nǹkan tí wọ́n kọ́ fi ṣí, tí wọ́n kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí kí n tó bọ́ sí ìpele kejì yìí. Mo ní wọ́n ti fẹ́ fi wá negotiate, wọ́n fi wá negotiate lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Wọ́n fẹ́ gba state márùn-ún, wọ́n á lè fún wọn ní governor, wọ́n á lè fún Yorùbá Nation ní governor márùn-ún lọ́kàn ìjọba ni o. Àwọn tí wọ́n dẹ̀ lọ bá wọn yìí, a ò mọ̀ wọ́n rí. Ẹ já máa kọ sí comment section pé we don't know them. The only leaders we have in this movement, the only national leader that we have is Professor Adebanji Akintoye, also Chief Sunday Igboho. Gbogbo àwọn tó kù, abẹ́ àwọn méjèèjì yẹn ni wọ́n wà. Yes, abẹ́ wọn ni wọ́n wà. So anybody tó bá fẹ́ bá yín ṣe negotiation tàbó fẹ́ bá yín dialogue, tẹ́ bá ti rí àwọn méjèèjì yẹn, kẹ́ mọ̀ pé wọ́n wá parọ́ gbà nǹkan lọ́wọ́ yín ni o. Ẹ má ṣòwò yín lófò o, ẹ má ṣe political post yín lófò o. Òmìnira Yorùbá làwọn ọmọ Yorùbá takú pa fẹ́ o, ń ta dẹ̀ fẹ́ nìyẹn. Tẹ bá ń lọ fún àwọn kan ní nǹkan míì, bóyá gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ẹ wọ́n fún wọn ní governor márùn-ún ní new state tó fẹ́ ṣe yìí, ìgbà kan ẹ forest guy kíní kẹ̀kẹ́ nìkan, ẹ̀ ń tanra yín ni o. Ẹ jẹ́ sáré dẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ bẹ́ẹ̀ sì yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara ríro ń kọ́? Láàúlá Bitter Tea òun ni ká ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 452 7137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láúlá Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, yín ènìyàn wa. Láàúlá Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe gbòógì. Ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ bá kéré, tí ò lè ṣe dáadáa, tó lè kọlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n tẹ́kẹ́, tó bá gún àwọn yàrá báyìí, ká tó rí ìṣẹ́jú kan tí wàá ti dàtọ̀wọ́ ẹ̀ lẹ́ẹ̀kan, burúkú ni o. Ẹ pé Láàúlá Bitter Tea. Àdódùn lẹ́fẹ́ ni, pẹ́ lórí ẹ̀ ni, gbọ̀ngbọ̀ngbọ̀n lẹ́fẹ́, tàbí ìwọ tí nǹkan ọmọkùnrin ẹ kéré, tó fẹ́ kó tóbi sí size tó fẹ́ láàrin ijọ́ 3 síjọ́ 5 without any side effect, tó jẹ́ natural herbs, tó jẹ́ pé tó bá ti tóbi ní size tó fẹ́ ni wàá filẹ̀, tó dẹ̀ ní any side effect kankan. Àṣírí ilẹ̀ Yorùbá ni. Ẹ pè Láàúlá Bitter Tea. Tẹ́ bá rẹ́ni tó ní kidney problem tàbí liver problem, mo ní lórí ìkànnì wa yìí, a ti rẹ́ni tí UK government tí wọ́n condemn kidney ẹ̀, tọ́nú ti jẹrà, kó máa ṣe transplant, ní tó yẹ pé owó tó máa fi gbé àbúrò ẹ̀ tó fẹ́ donate kidney fún, owó tó máa fi gbé wọlé ló ń wá, ló fi pàdé channel Masbi TV, tó dẹ̀ ra Láàúlá Bitter Tea. Mo fi Ọlọ́run búra fún yín, ní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹni yẹn kí kò ṣe kọ́kọ́ sí kidney ẹ̀. Nǹkan tóun ló ń jẹ, check up tó máa ń lọ ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ tó ń lọ tẹ́lẹ̀, kò lọ mọ́, torí pé kí ni? Ọlọ́run ti lo Láàúlá Bitter Tea láti gbàgbá kalẹ̀. Nísìnyí gan, a ti níyàn bíi mẹ́ta sí mẹ́rin tí wọ́n ti testify sí kidney problem ṣẹ̀rí bẹ́ẹ̀. So ẹ pé bàbá wa Láàúlá Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà. Now, ìpele kẹta rèé. Ká tó bọ́ sí ìpele kẹta, ọmọ Yorùbá, ẹ má gbàgbé kèmí ọmọ yín Masbi TV. Ẹ support wa, ẹ support good journalism. Mega rally tó ń bọ̀ lọ́nà yìí tí bàbá wa olóyè Sunday Igboho bọ̀ wá lídìí láìpẹ́ yìí, ẹ support èmi ọmọ yín Masbi TV. Ẹ má wò wá níran. Mo sọ fún yín pé I need a lot of gadgets, la need ta need the support látọwọ́ ọmọ Yorùbá. Ẹ má wò wá níran, ẹ má wò wá níran, ẹ support wa. A fẹ́ organize small kékeré kan, studio kékeré kan, nígbà tá a ṣe ìgbà àti irinṣẹ́ àtàwọn nǹkan tá a fẹ́ rà níwọ̀nba díẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lóbi tá a fẹ́ gbà. Gbogbo ẹ̀ lọ bí àbí ₦13 million. Bí àkọ́wọ́ra fẹ́ ṣe ní bòńkẹ́lẹ́, torí a máa ṣẹ́ wọ́n pẹ́, a máa ṣẹ́ bíi ₦13 million, a máa ṣẹ́ sí wòlúù míì ní. Sowó yẹn gan ò tó 400,000 níbi tá a fẹ́ ṣe sí, tá a fẹ́ fi rà, tá a fẹ́ fi ṣàwọn nǹkan tá a fẹ́ ṣe yẹn, kò ju 400 to 500K lọ. Ẹ jọ̀ọ́, support Masbi TV. Odò àgbà kò lè gbé ọ̀dàlẹ̀ o. Kẹ má wò mí ràn. Oh no, sorry, not 400,000, about 4 million jàre mo fẹ́ sọ. Kẹjọ má bínú torí Ọlọ́run. 12 million lè ju bí 4 million lọ. Tó bá pọ̀ jù ní 4.2 million. A fẹ́ fi ṣe àwọn nǹkan tí a fẹ́ ṣe. Ẹ support mi, kẹ má wò mí níran, kẹ má dá bùkátà mi. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Fẹ́yìn tó bá fẹ́ support wa, kẹ́ lè fún wa super sticker or super chat, tàbí kẹ́ join membership wa. Tẹ́ bá dẹ̀ fẹ́, kẹ́ bá wa share video, kẹ́ like, kẹ́ comment, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ turn notification bell yín, kẹ́ ẹ dẹ̀ please support wa via bank account, which is 0214168704, 0214168704, GTB, 0214168704. Fún ẹ fẹ́ fún wa ní information tẹ́ fẹ́ ká gbé jáde, tàbí ẹ fẹ́ fún wa ní receipt, tàbí ẹ fẹ́ gbé polówó ọjà fún wa, ẹ pè wá sórí +229 57 74 79 70, +229 57 74 79 70. WhatsApp only ni o. +229 57 74 79 70 tàbí 08176034216, 08176034216. God bless you all.